Kábíyèsí o.
Maxwell Boutique, ọba ni wọ́n nínú káta aṣọ àti bàtà tó jojú ní gbèsè. Àwọn bíi stock jeans, Italian shirt, Italian shoe, chino, T-shirt, bó ṣe polo tàbí round tó jojúlówó, wristwatch, perfume àti underwear fáwọn ọkùnrin. Gbogbo nǹkan wọ̀nyí lówó tí òògùn parara ni o.
O tún lè wà ní kọ̀rọ̀ ìyàrá rẹ kí o fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ sí wọn ní Maxwell Boutique pẹ̀lú àwòrán nǹkan tó o fẹ́. Láàárín wákàtí 24, ọjà rẹ yóò tẹ̀ ọ́ lára. WhatsApp nọ́mbà wọn ní 08034721330.
Ìwọ tó o bá fẹ́ kàn sí Maxwell Boutique, ó yá, tara ṣà kó máa lọ sí nọ́mbà 22 Lájọkàn House, tí ó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Chicken Republic, Ìdí Àpẹ́. Rántí pé ohun tó o bá wọ̀ ni ó sọ púpọ̀ nípa rẹ̀.
Maxwell, look good, feel good.